Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìwọ ọlọ́pàá ní sinú ìmọ̀nà bàbá Túndé ló ṣe é ṣe àdúró. Ìbáṣepọ̀ ikú láyé o. Bàbá Muhammadu, bàbá Muhammadu, aláwọ̀ ọ̀jẹ̀ kàlẹ́ gbàdúrà. Àwa ò bá àwọn
Sallallahu alayhi wa sallam.
Bàbá Muhammad
Torí pé àkọ́kọ́ kéwú àmàdàwí ogun, àṣàṣà kéwú àmàdàwí ìjà, tàbá kéwú náà tán àmàdàwí ọba. La ilaha illallah, Muhammadu Rasulullah.
La ilaha illallah, Muhammadu Rasulullah.
La ilaha illallah. Orí ànábì lọ́wọ́ sí àṣejọ́ àlọ́sọ àgbẹ̀ lọ́wọ́ lọ́wọ́. Èyí ẹni bá ìsábẹ̀rẹ̀ náà àjọ̀bí ní abó.
Wàhálà nínú ìrìnà
Wọ́n rẹ̀ bí tó kọ́ bí ìdúró.
Ṣe tèmi náà ìlú fún òkè ní. Bàbá ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sẹ́ríkì. Kájà ń sá, ẹ̀yin ẹgbẹ́ ẹlẹ́mu, kájà ń sá ọmọ sí ìlú wa, àwọn ọmọ iye o. Kájà ń sá, ẹ̀yin ẹgbẹ́ ẹlẹ́mu, kájà ń sá ọmọ sí ìlú wa, àwọn ọmọ iye o. Ẹ wò lọ́wọ́ ṣáàbọ̀ òkú àlọ́. Àwọn méjèèjì jẹ́jẹ́ ní ìwé ṣe máa wọ́n tó. Ìrọ̀lẹ́ àwẹ̀ wọ́n gbọ́dọ̀ kọjá ní láti ká. Ibi tó ti jẹ́ kìí kìí fi dájẹ́ transparent náà. Tí ó ń sunmi lára báyìí. Sọ́ọ̀tì kan ló wà mí. Gbogbo kan ní ìwọ́n gbọ́dọ̀.
Ẹ̀dìdì ẹ̀jù.
Òun kọ́ kí ló mú. Thank you.
Kò mà sọ́ba bí Ọlọ́run.
Èèyàn ní ìgbà aláwọ̀ òun la láti lẹ́yìn fẹ́ tó wa o. Ló jẹ́ kó máa ṣe é ṣe fún wa lọ́dọọdún tó lọ sí máa bá lọ. Àti síwájú náà ẹ̀yìn tó kún lẹ́yìn fẹ́ bá lọ. Sódàmọ̀ sódàmọ̀. Èèyàn ló lọ rí gbogbo sọ́ba bí Ọlọ́run. Àfẹ́sí làlá ṣe ń jẹ lọ. Àwọn afẹ́sí làlá ṣe ń jẹ lọ. Ó lè ní ní sábà ká mú. Ọlọ́run làwọn tó dúró ẹ̀jẹ̀. Ọlọ́run làwọn tó dúró. Ẹ̀sọ́ ẹ̀dá gbọ́dọ̀ yìí mú ẹ̀jẹ̀. Lè ṣe ká sọ́gbẹ́, lè ṣe ká sọ́wọ́. Ọpẹ́ màlá. Ẹ̀wọ̀ lálẹ́ yìí ló pọ́ pọ́. Lálẹ́ yìí ló rẹ́gbẹ́rẹ́. Lálẹ́ yìí ní iṣẹ́ ṣiṣẹ́. Ẹ̀wọ̀ lálẹ́ yìí ló ṣe bọ́ ṣe. Aláwọ̀ àdúró tálọ̀ ló fi jẹ́ pé àwọn àwọn tó gbòòrò.
Ìdẹ̀kùn sí èèyàn rẹ̀. Ó yàtọ̀ fún.
Ayé ló sọ,
Kò sọ́kọ́ sàkó yàtọ̀ fún.
ayé ló sọ, kí wàá lọ sí òkè aláìlúwà ṣẹ́gi. Alàbísà ní mọ́lúdì, sàkàrà náà ní mùsàkì, àṣàlìkù ìsàìdì, àbílà ló bá ń jalè. Alàbísà ní mọ́lúdì, sàkàrà náà ní mùsàkì, àṣàlìkù ìsàìdì, àbílà ló bá ń jalè. Lọ́la ẹ̀yà lórí. Ó sábà kákẹ́ tó wà lẹ́nu ẹ̀, àkòkí tí lè lórí. Bàbá má ní kí bàbá lọ́kọ́ tó ka tiẹ̀. Wọ́n lè ní ìsílẹ̀ ọmọ ìsìta àdúgbò aláàrin ìtàkùn ṣe.
Igi ọ̀pẹ.
Kò ṣẹ̀ṣẹ̀ dé. Ṣọlá tó wà fún ẹ̀rọ àbí àwùjọ Fúlàní.
Àṣẹ yàtọ̀ fún.
Agbára gbogbo aláìlọ́ pásítọ̀. Gbogbo ẹ̀ bá ṣe ká bó bá ṣe pààrọ̀ ẹ̀dá lókùnkùn wà ní o. Ọmọ fọlọ́ ọ̀rọ̀ ọ̀la. Tí òun tọ́lá tẹ́ tí ò fi adé kò ṣẹ̀ṣẹ̀ dé. Ìgbìyànjú ẹ̀ pẹ̀lú àdúrà. Lọ́dí Adébọ̀tọ́rọ̀ wípé òní lè dé. Agbáfọlọ́run tó sálẹ̀ òkun àgbègbè. Asala tún ní bá fi ṣe. Asala tún ní bá fi ṣe. Gbogbo tí a lọ bá bò yí. Wọ́n kọ́. Asala tún ní bá fi ṣe. Asala tún ní bá fi ṣe. Gbogbo tí a lọ bá bò yí.
Asala tó ní orí ṣe.
Kò sí náà, kò sí mọ́, kò sí dán fún gbogbo wa, kò sí dán, ẹ̀jẹ̀ tí ó àtàdúrà, ẹ̀jẹ̀ tí ó àṣàdúrà, lórí owó, tèmi ni ó, ìrọ̀lá, tèmi ni ó, àlùbáríkà tí mo ra bàtà náà, tí gbogbo wa náà lọ́jọ́. Bàbá bọ́ọ̀dù.
Olórin Ìsìlámù ni wọ́n ti sọ̀rọ̀ sí mi létí láti èkó. Ẹ̀ẹ́dẹ̀wọ̀n kò ní oníkọ́ra bàbá bọ́ọ̀lù láti àfọ̀já lórí. Àtúnyà wa bí obìnrin àríwá Àlàó Adékúnlé òǹbẹ́ níbí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.